Inú ilé mi mo wà yìí ní ọjọ́ Jímọ̀, ọjọ́ àlàáfíà, ọjọ́ àṣẹ. À ń múra Ìbàràpá lọ́wọ́. Mo wá ń fi Ọlọ́run bá tó láyé tó lọ́run, mo fi ń dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá pé ẹ láṣẹ Ọlọ́run, nígbà tí ilẹ̀ Yorùbá bá ń dùn, àní wẹ́nì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa, àǹtí wa tẹ́ wà lókè òkun, ẹ fọkàn balẹ̀, àlàáfíà jọba ńlẹ̀ Yorùbá débi pé ẹ mọ̀ gbọ́n létí ò ní sí yọnu. Gbogbo ìjọba tàbí èèyàn, olóṣèlú ni, ọba ni o, tí ń bá ń bẹ lẹ́yìn Fúlàní ajínigbé tí ń da gbolẹ̀ Yorùbá láàmú, wọ́n parẹ́ tìrantìran. Àlùbáríkà wípé àwọn ẹ̀gbọ́n wa kàwé, wọn ò ríṣẹ́ ṣe, ẹni wọ́n mọ lọ sọ̀kadà. Àlùbáríkà wípé Dr. Aborode ó kàwé, ó tún wá gba PhD, ó gboyè rẹpẹtẹ, ó wá lọ ìlú èbó, ó pawó, ó ṣe wàhálà, ó wá wà lù bàbá rẹ̀, ó dálé sẹ́lẹ̀, ó gba àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ̀ síbẹ̀ kí wọ́n mọ jẹ ìdẹ̀ ń sanwó wọn. Àlùbáríkà gbogbo àwọn tí Dr. Aborode ń sanwó oṣù fún lórí oko tó dá yẹn, tẹ̀dẹ̀ gbẹ̀mí ẹ̀ lójijì. Gbogbo ẹnikẹ́ni tí ì bá jẹ́, èèyàn kéèyàn tí ì bá jẹ́, tí bá ń bẹ lẹ́yìn àwọn Fúlàní ajínigbé tí wọ́n pa Aborode, wọ́n parẹ́ tìrantìran. Àlùbáríkà àwọn tó lọ ń kulẹ̀ lọ, àlùbáríkà àwọn tó tẹ̀lé Yorùbá yìí. Kí ló dé tó jẹ́ pé àwa Yorùbá nìkan lè ń fìyà jẹ ìlú Nàìjíríà? Kí ló dé? A lè sùn, a lè wo, a lè sọ̀rọ̀. Kí ló dé? Adé ń pè wá ní à ń pera ní wọ́n Nàìjíríà, àwa Yorùbá yìí lè ń fìyà jẹ jù. Kí ló dé? Kí la ṣe fún yín gan? Kí ni Yorùbá ṣe fún yín gan? Kí ló dé? Gbogbo nǹkan tẹ̀lé fi ń tún Nàìjíríà ń ṣe yìí, ilẹ̀ Yorùbá bí ilẹ̀ tí ń rí, ìlú wa lẹ tí ń rí. Àwa la ní gold, àwa la lẹ́kọ́, àwa la lómi.
Ẹ ti ẹ ṣèlérí Ẹ ṣèlérí pé ẹ máa lọ lé àwọn Fúlàní kúrò ní Wọ́n lẹ̀ lọ mọ́, ṣé máa lọ?
Kí ló dé tẹ̀ ṣe bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni, lónìí yìí ni. Ah, mi ò lọ mọ́ bò. Wọ́n dúró de àwọn tí ó ní lọ. Èmi ò sọ ní ìfẹ́ á bẹ̀bẹ̀ lónìí, á lọ láìpẹ́
Lónìí ni kò ní dọ̀la.
Adúpẹ́ lọ́wọ́ bàbá wa, ikú bàbá yìí, aláṣẹ kejì òrìṣà. Wọ́n sọ̀rọ̀ kan ní nǹkan bíi ijọ́ mélòó kan yìí pé kábíyèsí ikú bàbá yèyé, aláṣẹ ń bẹ lẹ́yìn wa. Tẹ bá fẹ́ mọ̀ pé ń bẹ lẹ́yìn wa, ẹ̀yin bá wa jà. Ṣùgbọ́n inú mi dùn pé bàbá ń fohùn lẹ̀, látàná bàbá ti ń fohùn lẹ̀ pé kí ló tẹ̀ fi yà jẹ àwọn ọmọ òun, kí ló dé? Ó tó gẹ òun Aláàfin nìkan. Ikú bàbá yìí, mo sọ fún yín, mo ní ọ̀sà bí ààfin Aláàfin kò ṣeé rí.
Kò ṣeé rí fín.
Àwọn èèyàn gbà mí gbọ́, Aláàfin nìkan lọ́ba tó ti sọ̀rọ̀ báyìí ní ìsìn tó fohùn lẹ̀ pé òun bẹ lẹ́yìn wa gidigidi. Aláàfin ti sọ yẹn. Adúpẹ́ fọlọ́run. Ẹ̀yin ọba tó kù, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ sọ̀rọ̀
Sọ̀rọ̀ sókè.
Ìbílẹ̀ là wà.
Ìbàràpá láì gbogbo ọmọ ìlú Ìbàràpá, ẹ fọkàn balẹ̀, wọ́n ń bọ̀ láìpẹ́ yìí.
À ń bọ̀.